Káyọ́ máa sọ nǹkan pa èèyàn, ọ better ju káyọ́ gbàgbé èèyàn lọ. Òyú bí ọ̀sẹ̀ mélòó kọ́ èyí tí mo sọ̀rọ̀ nípa Sunday Igboho. Mọ̀rẹ́ni tó bú mi, mọ̀rẹ́ni tó bú Sunday Igboho. Bàbá náà ti lè sọ̀rọ̀ pọ̀ jù, kí ló tún sọ bí tí ń gbà wọlé sí? Bàbá Kọ́lá Olóòtú ni ó ti Sunday Igboho pa. Bí nǹkan kan bá ṣe Sunday Igboho, Kọ́lá Olóòtú ni ẹ lọ́ọ́ mú o. Ariwo ọjà ní gbogbo ẹ̀, ẹni mọ̀ ń bá nájà ni mò ń wò. Èmi kì í wo ariwo ọjà. Inú mi dùn pé Sunday Igboho ó appreciate mi, kò sì jí sòro wọn. Èyí tó bá lè bá sọ̀rọ̀ nù wọn, ọ̀rọ̀ kọ̀ bákùn gbé ní sọ fún wọn. Àfẹnitọ́lọ̀ wọn bá lékún òǹdè dúkìá rẹ̀ tí ó kọrú ilé tí Sunday Igboho kọ́ sí sókà yẹn tí ò ní lè sùn bẹ̀, tí ó máa pààrọ̀ òtẹ́ẹ̀lì bí ẹni ń pààrọ̀ kọ́kọ́rọ́. Tó bá sùn òtẹ́ẹ̀lì kan lénìí, kó máa fura pé wọ́n ti fura sóhun bẹ̀. Mọ̀jà mọ̀sálà máa kíkanjú akíkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀sá, irú wọn ní bógun bòmíì lọ. Níjọ́ tí wọ́n wálé rẹ̀ tí wọ́n fẹ́ mú un, tí wọ́n bá panjọ́ náà, ẹ̀ ní rí mọ́ pariwo pé Sunday Igboho wá gbà wá o. Ẹ̀ ní rí mọ́ ké sínú sàárè. Ọlọ́gbé ni, ọ̀làjà gbò ni, ọlọ́fẹ́ ni o. Àtọmọ kan náà, mo wò ó báyìí, mo wò ń orí wò ibi àwa tí ẹ̀ gbé dé yìí, ọlọ́njọ́ gbé débẹ̀. 41 years kì í ṣe wàsá o. Bóyá lọ́mọ tí lọ́dún 3 àbọ̀dún 4 ń bi àwàdà arọ́ tí ń ṣe káàkiri. Òun náà advice nu lójú ara rẹ̀ o. Náà jólùbá dámọ̀ràn, mo wò mo wò pa. Iṣẹ́ tí èèyàn bá ṣe lógún ọdún, 30 ọdún, 40 ọdún, ẹ̀jẹ̀ agbóṣùbà fún tọ̀hún. Tí mo sì ń fàwọ̀ èbó jẹun, ọwọ́ mi méjì rè ń ò sì wà tì mọ́ lérí ẹgbóṣùbà fún mi pé wá wí tẹnu rẹ̀. Ǹjọ́ ọba ṣe 25 years anniversary, Ọlọ́run ò ní pa mí, kò ní pàwọ́ náà. Ọlọ́run ó jẹun wà láàyè mi nínú àlàáfíà tó péye, àrísìkí tó dáa Ọlọ́run ó fún mi ńjọ́ náà. Invite mi kémi náà wá bẹ̀. Tá a bá yọdún 3 kúrò nù 25 years, tó bá lò ó mọ́. Torí ntẹ́mi mọ̀ ọ́ ní ìsìn, ọ̀kadà mọ̀mọ́ tó ń gùn tẹ́lẹ̀. Ògbón tí mo mọ̀ ọ́ pọ̀ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, kò tí ì jọdún 3 lọ. Bọ́ọ̀ bá wá advice èèyàn, ọ̀gá rẹ tó ń pè lólúwa rẹ, ẹnu rẹ ọ̀gbá. Èyí tó ń jó mókè tí ń jó jẹ́ èèyàn láyé, ọmọ tí wọ́n ń pè léèwọ̀, ọmọ bí bá bí ni. Èyí tí wọ́n ń pè léèwọ̀ ọ̀pọ̀ gan o. Àdàbí tí ń bá yájú sàṣọwájú mi kankan rí. Wọ́n fi mi wá followers, wọ́n fi mi build page ẹ. Kó o tó jẹ́ èèyàn ni mo ti wọ 1 million followers lórí Facebook. Lọ wo orí ti YouTube mi, lọ wo iye èèyàn tó ń follow mi. Millions, ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn ní ń follow mi lórí TikTok. Bẹ́ẹ̀ náà ni lórí Instagram. N sì bá yín dùn ó, wọn bá yín ṣe skit o. Kí wàá ní n ò pẹ́ kọ́ lóko ọmọ roko, n ò ní kó lódò ọmọ rodò. Bí wọn bá gbéṣẹ́ tó jẹmọ́sẹ́ yín wá, n ó júwe yín fún wọn. Èyí ṣe tó jẹ́ pé dáadáa èèyàn wù ọ́, gbogbo ẹ̀ ń bá ń dáa fún lọ́mọ criticize. Ọ̀rọ̀ nídìí rírò dáadáa kéèyàn ó tó sọ. Torí téèyàn bá sọ̀rọ̀ tí ó bá rò, ìní máa fa kéèyàn máa tọrọ àforíjì o. Gbogbo èèyàn téèyàn ó sì foríjì kan ni ó pò ń ti gbọ́. Tó bá gbọ́, ẹlẹ́dàá ẹ̀ lè mọ́ gbọ́. Kí mo wí tí ó yẹ kéèyàn wí o, kí mo sọ tí ó yẹ kéèyàn sọ. Èèyàn ní wọ́n gbé wanted lé lórí, ó sì wà Nàìjíríà ń bá wa sọ̀rọ̀. Ẹ sábì pé bó o ní ṣe ìdí agbára rẹ̀ mo ní ó tù ní. Kí ni fi ń sagbára mo ní kó sọ ni? Èèwọ̀ rẹ̀ ni mo ní kó sọ lórí rédíò ni. Ẹ sọ̀rọ̀ yín o, ẹ̀yin mọ̀dé wọn má jẹ́ ńlá ìfi yín. Bá bínú, ayé ò ní bínú sí yín o.
Ẹ kú dédé àsìkò yẹ̀yìn alára wa. Wálé Aburúmọ̀kù ló kọ mi. Àkọ́kọ́ náà, ọ̀rọ̀ tí mo bá wá lóòrọ̀ yìí, ó ní í ṣe pẹ̀lú bàbá wa Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà àti olóyè Sunday Ìgbòho. Ṣùgbọ́n èyí tí mo fẹ́ wí láàárọ̀ yìí, ọmọ aráyé, ẹ má fi tí ọ̀tẹ̀ gbọ́ o, torí pé n ò bá ìwà àtọ̀tẹ̀ wá. Mo kàn fẹ́ pé àkíyèsí bàbá Kọ́lá Olóòtú sí nǹkan kan ni. Ṣe rí, àkọ́kọ́ náà, ẹ̀yin olùfọ̀rọ̀wánilẹ́nuwò, ẹ kì í bá kéérú dégbó. Àkọ́kọ́ ọbẹ̀ nu. Ẹlẹ́kejì, sanni ní ẹ lórúnkún ẹjọ́, ààfin ní ẹ lágbọ̀ndọ̀ àròyé. Èyí tí ẹ bá ti sọ níbi tẹ́ ẹ ti ń fọ̀rọ̀ wá ẹni ẹ ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, èyí tó náà bá ti sọ ń bẹ̀, ibẹ̀ ni ibi tí wọ́n bẹ̀yìn fa lọ́bọ̀lọ́bọ̀ mọ́. Ẹni tí ẹ fọ̀rọ̀ wá lẹ́nu wò ló kù àti wàá tiẹ̀ ní tó bá tẹ̀yìn ẹ̀ yọ. Mo wá ṣe àkíyèsí, mo wòye wípé olóyè Mọ́jàsọ́lá, ìyún akọni Oòduà, àbáwá Sunday Ìgbòho, wọn ò mọ bí wọ́n ṣe máa fo ìbéèrè. Ẹ máa gbọ́ o, ẹ má sì ní gbọ́ torí wọn mọ̀ wí lọ́pọ̀ ọgbà kì í jẹ́ ẹ lè máa gbọ́ o. Wọn ò bá tọ̀tẹ̀ wá o.
Olóyè Mọ́jàsọ́lá ọmọ bí wọ́n ṣe máa fò ìbéèrè. Olóyè Mọ́jàsọ́lá sì nífẹ̀ẹ́ bàbá Kọ́lá Olóòtú gan, èyí tó túmọ̀ sí pé ìgbàkúgbà lọ́jọ́kọ́jọ́ bí kò wé nkébé gbìngbìn rin tí bàbá Kọ́lá Olóòtú bá pe olóyè Mọ́jàsọ́lá pé mo fẹ́ fọ̀rọ̀ wá ọ lẹ́nu wo, àbí mo fẹ́ jẹ́ kó hàn lórí ètò mi fún nǹkan kan fún nǹkan kan o, olóyè Mọ́jàsọ́lá ó yọjú. Ìdí tí mo fi wá pé ọ̀rọ̀ kan bàbá Kọ́lá Olóòtú rèé o. Àkọ́kọ́ náà, àyíbá yímíyímí dunní, àyíbẹ̀sù dùlẹ̀ oríta, ẹnìkan yìí bá lùkérè sí ìdúlẹ̀ bàbá rẹ̀. Ẹ̀yin lẹni Sunday Ìgbòho kò rújú ìkankan nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lóde Ìbàdàn yóò sì bá ń jù. Ẹ wá máa ṣe Sunday Ìgbòho jẹ́jẹ́. Ìdí tí mo fi pé ẹ máa ṣe jẹ́jẹ́ rèé o. Ẹ máa ṣe jẹ́jẹ́ nípa mímọ̀ mọ irú àwọn ìbéèrè tí ẹ máa tì síwájú rẹ̀, nítorí pé ẹ mọ̀ wípé Sunday Ìgbòho ọmọ bí wọ́n ṣe máa fò ìbéèrè. Gbogbo níta ẹ bá bí Sunday Ìgbòho ló fẹ́ dáhùn. Ẹ máa mọ̀ torí lójú tèmi mímọ̀ wípé èèyàn ọmọ bí wọ́n ṣe máa fò ìbéèrè nínú ìfọ̀rọ̀wérọ̀, láti tún wá máa taari àwọn ìbéèrè kọ̀ǹtìkọ̀ǹtì sí irú ẹni bẹ́ẹ̀, èmi rí bí àkóbá tayọ ìfọ̀rọ̀wérọ̀. Àbáwálé jẹ́ o, torí pé kéèyàn ó tó sọ̀rọ̀ fún odidi 40 ọdún gbáko kí wọ́n tó fìyàn jẹ ẹ bá a sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ó ní láti jẹ́ ẹni tó mọ àyínìke òun àyínìpadà èdè. Ẹ mọ àyínìke, ẹ sì mọ àyínìpadà, inú òrújú. Ṣùgbọ́n ẹ ní láti ṣe jẹ́jẹ́ pẹ̀lú olóyè Sunday Ìgbòho. Ẹ dákun, púpọ̀ nínú àwọn ìfọ̀rọ̀wérọ̀ yín, àwọn ìbéèrè tí ẹ máa bi akọni ọkùnrin náà, ìsọwọ́ tí ẹni àwọn wífi máa dáhùn ìbéèrè ohun ìdáhùn tó lè mú àkóbá dání ni. Mo láwọn fọ́nrán kan ní agbọn ọ̀dọ̀ mi ń bí yìí tí n ò ní fẹ́ túnṣẹ̀ mọ́ káwọ́ àkàyìn n tí n bá ní kí n túnṣẹ̀ṣẹ̀ mọ́ fi hàn dé. Fún di èyí, mo fẹ́ ṣe ìdí rẹ̀ bẹ́ẹ̀ ni ló kọ gbogbo ọmọ Yorùbá, ló kọ àwa tí a jẹ́ olùfẹ́ Sunday Ìgbòho. Sẹ́rí, kò sí ẹni tó pé tán nínú ayé, àìgbọ́n tán, àìmọ̀ tán, òòṣà òkè nìkan lọ́mọ gbogbo nǹkan. Sunday Ìgbòho jẹ́ olólùfẹ́ ẹ̀yà tiẹ̀, ó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ ìran Yorùbá, ó jẹ́ ẹni tó ṣetán láti jà takuntakun fún gbogbo tó bá ti ní í ṣe pẹ̀lú orírun Yorùbá. Ṣùgbọ́n tí Sunday Ìgbòho bá torí bí púpọ̀ nínú àwọn ọ̀rọ̀ wọ̀nyí ṣe máa ká lára, tí àwa náà sì wá rí bẹ́ẹ̀ pé ha, ọ̀rọ̀ tó bá ti ní í ṣe pẹ̀lú Yorùbá máa ká Sunday Ìgbòho lára o, táwa ń torí rẹ̀, táwa ń ti tó wá jẹ́ pé a kì í ṣe ojú wọn àwọn ìbéèrè tá a fẹ́ mọ tì wájú ẹ̀, tá a sì mọ̀ lẹ́ni tí ọmọ bí wọ́n ṣe máa ń rí ìbéèrè kọjá. Lójú tèmi, bí ìgbà tí a bá mọ̀ọ́mọ̀ lo ìlànà ìfẹ̀tànkọ́rọ́ tán ní jẹ̀kùn dọ́rùn ṣiṣẹ́ sí lápò ni. Bí ìgbà bá ń lo ìlànà ìfẹ̀tànkọ́rọ́ tán ní jẹ̀kùn dọ́rùn ṣiṣẹ́ sí ní lápò fún ẹni apẹ́ anífẹ̀ẹ́ ni. Bí gbogbo wa náà lápá nífẹ̀ẹ́ Sunday Ìgbòho fún sẹ́rí ribiribi tí ń ṣe. Ṣùgbọ́n ẹ̀yin ni mo ní bá sọ̀rọ̀ gẹ́gẹ́ mo ti wí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, Bàbá Kọ́lá Olóòtú, ẹ dákun. A bá ní àwọn gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń bẹ lóde, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń bẹ lóde Ìbàdàn, ẹ̀yin ni ẹ fẹ́ ní àǹfààní ìsúnmọ́ olóyè Sunday Ìgbòho jù. Bẹ́ẹ̀ ni òyìnbí tó jí orí bẹ́ẹ̀ ju pé ọmọ aráyé ti rí àtijọ́ máa ṣe bọ̀ yín, wọ́n sì mọ bí olóyè Sunday Ìgbòho ṣe gbé yín. Ẹ tóbi, ẹ kàǹkà lọ́wọ́ ẹni à ń wí. Fún díẹ̀ yìí, ẹ máa bá ní ṣe ìrànlọ́wọ́ nínú mímọ̀ bí ẹ ṣe máa ṣe òdiwọ̀n àwọn ìbéèrè tí ẹ máa taari síwájú wọn. Torí pé olùfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹni tàbí ẹ̀yin atọ́kùn ètò, gbogbo yín pátápátá, èyí bá kéru dégbò, ó dorúkọjá yín ò sì ní tẹ̀ta. Tọjọ́ sí ìjọba àpapọ̀ tí Buhari ń léwájú ẹ̀ ìyún lọ́jọ́ sí, wọn ìbámọ́ dira tó tó bá wọn wá sílé olóyè Sunday Ìgbòho. Ṣùgbọ́n látàrí àwọn ìbéèrè lóríṣiríṣi àti àwọn ìlànà àpọ́njù tó tún fẹ́ fapá kan jọmọ́ àpọ́njù, òun ni mo lérò pé ó lè fà á tí ó dé sí ìjọba àpapọ̀ pé à ẹni a fẹ́ lọ báyìí o, bá a bá múra ká padà ní, ó ṣeé ṣe ká mọ́ rí mú o. Torí pé ìmúra kí àwọn pa Sunday Ìgbòho oníjọba àpapọ̀ tí Buhari léwájú ẹ̀ lọ́jọ́ sí, ó ní àmúwá bá o. Òyìn sí ní tójú ó rí bẹ́ẹ̀ ju àwọn ìfọ̀rọ̀wérọ̀, àwọn àpọ́nlé òun àpọ́ndùn tó bá ti nawọ́ sókè Yóò gbé wọn jáde, tó bá ti ṣe gbá, yóò ṣe kinní kan. Ẹ mọ kọjá lẹ́nu ọ̀nà lórólé rẹ̀ ńjọ́ kan, àwọn ọmọ tí ń bẹ níwájú ilé rẹ̀ lásán láwọn ẹrú kú, iye ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn gan, kọ́dà ìjọba àpapọ̀ gan lè má fẹ́ ní lọ́wọ́. Mo mọ̀ pápọ̀n lé ni, mo mọ̀ pápọ̀n dùn ni, mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ rẹ̀ ni, mo mọ̀ pọ́nmọ lójú yín ni. Ṣùgbọ́n púpọ̀ nínú irú àwọn ọ̀rọ̀ wọ̀nyí, àkóbá ní í ṣe fún olóyè Sunday Igboho.